ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه ومن تبع سنته إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run, àwa Ọlọ́run lólùrànlọ́wọ́, àwa ní olùṣọ́, asádìẹ níbi aburú tẹ́mi wa ó máa rò wípé ká ṣe. Aṣáde Ọlọ́run níbi aburú tí ọwọ́ wa ó máa gbé ṣe, àbẹ́sẹ̀ wa ó máa lọ díẹ̀. Ẹni Ọlọ́run ọba bá fi mọ̀nà, kò sẹ́ni tó lè sọnù. Ẹni Ọlọ́run ọba bá sọnù, kò sẹ́ni tó lè fi mọ̀nà. Ọlọ́run fi wá mọ̀nà. Èyí tó ti ṣe fún wa nínú mọ̀nà, Ọlọ́run má jẹ́ á rí ìsọnù. A kí Ọlọ́run tó ṣe báyìí, a wá ṣe púpọ̀ àsàlátù fún aṣíwájú wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tó júwe ibi tá a gbà tá a fi rójú rí Ọlọ́run, ó júwe fún wa, ó júwe ibi tá a tọ̀ tá a fi kọsẹ̀ tá a fi rí bínú Ọlọ́run wípé ẹ sá fún Ọlọ́run. Bá wa san ànábì lẹ́san iṣẹ́ tó gbé ṣe lára wa, wá kẹ́ gẹ́ẹ́ àtòun àtàwọn aráalé ẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá fún ẹ̀sìn Ọlọ́run ọba káyé. Lẹ́yìn náà, ìkẹ́ Ọlọ́run kó bá gbogbo àwa tá a fẹsẹ̀ lé orí pa ìlànà ànábì táyé ó fi máa jáyé. A ṣe àdúà fún iléeṣẹ́ TV Sunna, Sunna TV Yorùbá. Ìrànlọ́wọ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run títí ń mú bá wa látàná fi dòní, Ọlọ́run má padà lẹ́yìn wa. Gbogbo àwọn tọ́lọ́run fi ṣe onísábàbí tí wọ́n ń náwó sílé iṣẹ́ náà tá a fi ń ríra wa gbọ́, Ọlọ́run Máa bò wọ́n láṣìírí, tì wọ́n lẹ́yìn pẹ̀lú wọn nídìí iṣẹ́ náà, wá san wọ́n lẹ́san ire láyé lálìkìyàmà. Fi wá dọ́dọ̀ gbọ́ àwọn tẹkinísíẹ̀n tí wọ́n ń yà wá, tí wọ́n ń tò, tí wọ́n ń ge tó fi ṣe é wò. Ọlọ́run bá wa dúró tì wọ́n, bá wa tó wọn, bá wa pẹ̀lú wọn nídìí iṣẹ́ náà. Ẹ wá rí ohun tí a bára wa sọ ní àyájọ́ ti tòní náà ni àti mọ̀ nípa ọ̀kanú àwọn aṣáájú wa nínú ẹ̀sìn, àwọn àrólé rere, àwọn àrólé tó mọ̀nà nínú àwọn tí ànábì fi ẹ̀yìn lẹ̀ fún, ọ̀kanú wọn tó lapa sáyé, ó lapa sínú ẹ̀sìn náà ni bàbá wa Umar bun al-Khattab radiyallahu anhu. Umaru yìí tí ń jẹ́ ọmọ Khattab, ọmọ Nufail, ọmọ Abdul Uzza, ọmọ Riyah bun Abdullahi bun Kurti bun Razahi bun Adiyi bun Kaabi bun Lu'ayyi bun Galibi Alikurashi Al-Adawi. Bàbá rẹ̀ tí ń jẹ́ Al-Khattab kò sínú àwọn agbẹnusọ Lárúbáwá, kò sínú àwọn aṣáájú, ṣùgbọ́n Ọlọ́run ó ṣe ọmọ ẹ̀ ní olú nínú ìlú, nínú ẹ̀sìn. Ìyá rẹ̀, ìyá Umaru náà ni Hantama, ọmọ Hashimi, ọmọ Mugira, ọmọ Abdullah, ọmọ Umaru buni Makhzum, tí ń jẹ́ ọmọ obìnrin Ibunata Ami Abi Jahali, tí ń jẹ́ ọmọ obìnrin fún àbúrò bàbá Jahal, wal Harith buni Hisham buni Mugira. Umaru yìí, òun àti ànábì wọ́n pàdé níbi baba ńlá tí ń jẹ́ Kaab, nínú àwọn bàbá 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 ànábì, Káàbù búnilò ayì ìbẹ̀ǹbẹ̀, ibẹ̀ lòun àti ànábì ti pàdé. Léyìí tó jẹ́ wípé bá a bá ń kí ànábì, a lọ kí, bá a bá ń kí Umaru, a lọ kí kan ànábì. Bó ti jẹ́ wípé lọ́dọ̀ wa yìí náà a máa ń kanra wa ní. Umaru ọmọ Khattab, òun àti ànábì níbi bàbá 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 kẹjọ àbí bàbá kẹfà wọ́n lọ pàdé, tí ń jẹ́ Káàbù ọmọ Lu'ayi, ibẹ̀ náà tó pàdé. Wàlẹ̀ àdàwí nisbatu ila Adiyi ibn Kaab, wọ́n ń pè ní àlàádáwí, wọ́n ṣàfitì ẹ̀ sára Àdíyì bùnì Káàbì tóun náà sì ń bẹnu àwọn baba ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fayantami bidhalika Sayyidina Umar ila Bani Adiyi. Àwọn Bani Adiyi náà ní kọ̀bílà Adinaniya min Quraysh, èyí tó gbajúmọ̀ tí ń bẹ́nu àkọọ́lẹ̀, annaha lam takun musawiyatu fi manzilatiha wa wajahatiha li usrati Bani Hashim wa Bani Umayya wal Makhzumiyin. Ibi tí à ń kí Umaru dé yìí, ipò tí wọ́n ní ò tó ipò tí àwọn Kùrẹ́ṣì, ibi tí ànábì ti jáde, àwọn Hashimi àbí Bani Umayya àbí àwọn Makhzumina, ibi tí wọ́n ti jáde, Ipò bàbá yìí ò tó wọn, ṣùgbọ́n àwọn náà gan alára àwọn ẹbí tiwọn náà, wọ́n iṣẹ́ bí kékeré. Ọlọ́run wá yọ Sayyidina Umaru jáde nínú àwọn agboolé 10 tí wọ́n jẹ́ agboolé pàtàkì nínú Kùrẹ́ṣì. Sayyidina Umaru yìí, òun jẹ́ ọ̀kan nú àwọn abẹnugan tí àwọn ẹbí ẹ̀ lásìkò jahili kí Ìsìlámù ó tó dé, pé à ń wá aṣáájú ẹbí, Umaru òun náà máa ń fà kalẹ̀. Wàkánà safiran laha fil jahiliya. Ọ̀dà àwọn èèyàn fẹ́ rányàn lọ́bì kan kó máa jẹ́ agbẹnusọ wa, aṣojú wa, Sayyidina Umaru ni wọ́n máa ń rán lọ, ní máa ń lọ jẹ́ agbẹnusọ àwọn fámìlì ẹ̀. Sayyidina Umaru, orúkọ bàbá tí wọ́n fi ń pè é, orúkọ ọmọ tí wọ́n fi ń pè é náà ni bàbá Hafs. Bàbá Hafs ni wọ́n máa ń pè é. Ànábì ló sọ ní orúkọ yìí ní ọjọ́ ogun Bádírì. Kìí ṣe wípé Hafs ń bẹnu àwọn ọmọ ẹ̀, Ànábì ló sọ ní orúkọ ni Hafsu. Nínú èdè Lárúbáwá, ọmọ ẹkùn ni wọ́n máa ń pè bẹ́ẹ̀. Bí ìgbà tí ẹ̀yàn dá ṣáṣá láti kékeré, tí ẹ̀yàn náyà, bó bá wá dàgbà, ká máa wá pè ní bàbá ẹkùn. Lànàbí fi pè ní bàbá ẹkùn Abu Hafsi, sábà ojúṣe tó gbéṣe nínú ogun Bádírì, níbi akin tí bàbá yìí yà. Wọ́n bí Umar, Sayyidina Umar, wọ́n bí lẹ́yìn ọdún 13 tí ìṣẹ̀lẹ̀ afẹ́ fi erin fi ja ìkábà lógun. Ọba Ethiopia tó wá láti lè wá wó ìkábà, sábà wípé ó kọ́ ṣọ́ọ̀ṣì sọ́dọ̀ wọn tí ò rérò ń bẹ̀. Ibi táwọn èèyàn ń dojúkọ yìí, tá a bá ti wo wọn, ó lè darí sọ́dọ̀ wa láti lè mọ wá ṣe hajj. Ó kó àwọn ọmọ ogun. Erin ni wọ́n gbé wáńjọ́ náà láníyàn wípé bí erin bá ti rọgbọ̀kún sára lé sára kábà, ìkábà ó wò ó. Ọlọ́run wá lò báwí fún wọn. Èyí lọ́lọ́run ọba pàtẹ fún ànábì nínú Al-Qur'ani wípé alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil, alam yaj'al kaydahum fi tadlil, wa arsala alayhim tayran ababil tarmihim bihijaratin min sijil faja'alahum ka'asfin ma'akul. Lẹ́yìn ọdún 13 tí ìṣẹ̀lẹ̀ níṣẹ̀lẹ̀ ni wọ́n bí Sayyidina Umar. Nífi ń jẹ́ wípé nígbà tí Ọlọ́run ọba gbé ànábì dìde lójíṣẹ́, Sayyidina Umaru òun ní ọdún 27 lásìkò náà, tí wàá ń dín pé ànábì kò ní Mẹ́kà fi lọ sílùú Madina, Sayyidina Umaru ní 40 ọdún. Láti bí a bí fi di ìgbà tí ó fi jáde láyé, òun náà lò ọdún 63. 63 ans lòun náà lò láyé, gẹ́gẹ́ bí ànábì ṣe lò ó, gẹ́gẹ́ bí Abubakar ṣe lò ó. Bàbá wa Sayyidina Umaru yìí, ó jẹ́ àrólé kejì nínú àwọn àrólé tí wọ́n wá lẹ́yìn ànábì. A rí Abubakar, a rí Umaru tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, a rí bàbá wa Usman.
Ló wá kan Ali, ọmọ àbúrò bàbá ànábì, àna ànábì, ọkọ Fatima. Umaru yìí ní jẹ́ khalifa ẹlẹ́ẹ̀kejì, pírẹsidẹ́ǹtì ẹlẹ́ẹ̀kejì tó wá lẹ́yìn ìgbà tánábì lọ tán. Ó wá lóye, ó lòpọ̀ ẹ̀ fún ọdún 10. Ọdún 10 ni bàbá wa yìí ṣe lórí oyè. Láwọn àsìkò tó lò yìí, àsìkò rẹ̀ námì, àsìkò rẹ̀ lápa léyìí tó pọ̀ sínú tàn ẹ̀sìn. Bàbá wa ọmọ Khattab, Umar ọmọ Khattab, adájọ́ àgbà nítorí rẹ̀ pé tó ní àwòye tó pọ̀, èyí tó gbajúmọ̀ tí gbogbo ayé mọ̀ọ́mọ̀, ìbáà ṣe mùsùlùmí, ìbáà ṣe ẹni tí kìí ṣe mùsùlùmí náà ni wípé bàbá wa yìí onídéédé ni, déédé ló fi lóye níhun tó yẹ kó jẹ́ àwòkọ́ṣe fún gbogbo àwa tá à ń ṣòye lónìí ní mùsùlùmí. Oyè yóò wù ká jẹ́ o, ìmáàmù la jẹ́ ní o, ọ̀gá ilé kéwú la jẹ́ ní o, ọ̀gá sòṣèté kan la jẹ́ ní o, association kan là ń darí ní o, ó yẹ ká mú àwòkọ́ṣe látara déédéé Sayyidina Umar, káwa náà ká fi ṣòye, ká fi lè róye ṣe. Sayyidina Umar ó ṣe dáadáa sí mùsùlùmí, ó ṣe dáadáa sẹ́ni tí kìí ṣe mùsùlùmí, ó ṣe déédéé pẹ̀lú ẹni tó jẹ́ mùsùlùmí, ó ṣe déédéé pẹ̀lú ẹni tí kìí ṣe mùsùlùmí. Kódà ṣíṣe déédéé ẹ̀ náà ló ṣokùnfà tí wọ́n fi ń pè é lórúkọ pé Alifaruk. Tí wọ́n sọ pé Umar, wọ́n ní Alifaruk. Orúkọ yìí, ìtumọ̀ ẹ̀ ni wípé ẹni tí ń fi ohun yà sáàrin irọ́ àti òótọ́, ẹni tí ò gbarọ́ láyè, tó jẹ́ wípé bí ẹ bá gbé ẹjọ́ dọ́dọ̀ ẹ̀, a gbé ààrẹ fáláre, agbébi fẹ́lẹ́bi, a fi ẹ̀sùn kan ẹni tó yẹ á fẹ̀sùn kàn, a gbé ààrẹ fún ẹni tó yẹ ó náre. Bàbá wa Sayyidina Umar ó ní àwọn ìròyìn lára léyìí tó pọ̀, ìròyìn ìjẹ́ akínni, jíjẹ́ ọmọlúwàbí, ìròyìn wípé a fẹ́ ròyìn bọ́lọ̀hún ọba ṣe dá ọ̀tọ̀ lẹ́yìn, ìròyìn a fẹ́ ròyìn ìwà tọ́lọ́hún ọba fún ọ̀tọ̀ lẹ́yìn, ìròyìn a fẹ́ ròyìn wípé báwo ló ṣe ṣèlú ọ̀tọ̀ lẹ́yìn. Nínú àwọn ìròyìn tó jẹ mọ́ ẹ̀dá tọ́lọ́hún ọba dá, ìtàn sọ fún wa wípé Sayyidina Umar ó ga lọ́mọkùnrin, ó sì sín. Sayyidina Umar ó pupa. Sayyidina Umar ẹnìkan ni tó jẹ́ wípé irun rẹ̀ ó pọ̀, Ọlọ́run fún ní irun. Sayyidina Umar, nínú ẹ̀bùn tọ́lọ́run ọba bùn ún, nínú ẹ̀dá tọ́lọ́run ọba dá, ọwọ́ méjèèjì ni mo ń lò. Bó bá fi ọwọ́ ọ̀tún kọ nǹkan, bí ìgbà tó fọwọ́ òsì kọ́ ni. Bó bá fi ọwọ́ ọ̀tún múdà, bí ìgbà tó fọwọ́ òsì múdà ni. Gbogbo méjèèjì ló rọ̀ lọ́rùn. Bí Sayyidina Umaru tó bá fẹ́ rìn, arìnrìn akín, tí bá ń bọ̀, ayé gbọ́dọ̀ mọ̀ wípé ń bọ̀. Ìtàn sọ fún wa wípé Sayyidina Umaru àparí ni. Ìtàn sọ fún wa wípé Sayyidina Umaru ẹnìkan ni tí ó ní ohùn, bí bá ń sọ̀rọ̀ ilẹ̀ ó sì máa mì. Sayyidina Umaru, nínú àwọn ìròyìn tí ń bẹ Fún Sayyidina Umaru níwà. Ìtàn sọ fún wa wípé Sayyidina Umaru ẹnìkan ni tó jẹ́ wípé alágbára ni, ẹnìkan ni tó ní làákàyè púpọ̀, ẹnìkan ni tó rí ẹ pé ni. Ó mọ ètò ìlú, ó mọ pòlítíìkì, bá a ṣe ń bá mùsùlùmí lò, bá a ṣe ń bá mùnáfìkì lò, olójú méjì bí ọ̀bẹ mọ̀ndúnbú, ó mọ báwo la ṣe ń bá kèǹfèrí lò. Sayyidina Umar, níbi ká mọ báwo la ṣe fẹ́ ṣe òṣèlú, ó gbìyànjú, ó ní ìkápá lórí gbogbo ibi tí àṣẹ Ìsìláàmù dé lásìkò ẹ̀. Sayyidina Umar, ìtàn sọ fún wa wípé ẹnìkan ni tí ẹ̀rùn jẹ̀jẹ̀ ń bẹ lára ẹ̀. Yàtàmátà bílíwà kọ́rí mi jẹ̀mí ìnáàsì, gbogbo èèyàn ni wọ́n bẹ̀rù ẹ̀, gbogbo èèyàn ni wọ́n sá fún. Kì í ṣe sísá fún ti wípé iṣẹ́ bí ń bẹ lọ́wọ́ ẹ̀ o, sísá fún ti wípé ẹ̀rùn jẹ̀jẹ̀ wà lára ẹ̀. Bí bá ń bọ̀, ó gbọ́dọ̀ mọ̀ wípé ọ̀gá ń bọ̀. Nínú àwọn ohun tọ́lọ́wọ́n ọba ṣe fún Sayyidina Umar tí ń jẹ́ ìwà, kánà rahima, ó ní àánú púpọ̀. Sayyidina Umaru, pírẹsidẹ́ntì ẹlẹ́ẹ̀kejì, khalifa ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀yin khalifa ẹ̀yẹ ayé, ẹ mú àwòkọ́ṣe látara Sayyidina Umaru níbi ṣíṣe déédéé pẹ̀lú àwọn mùrídìí yín, níbi ṣíṣe déédéé pẹ̀lú àwọn ẹni tí ń bẹ lábẹ́ àṣẹ yín, níbi ṣíṣe déédéé pẹ̀lú àwọn èèyàn, níbi ṣíṣàánú. Wa yuhibbu li khayri lil kathir. Wọ́n ní Sayyidina Umar yuhibbu li khayra, ó nífẹ̀ẹ́ oore, Afẹ́nifẹ́re ni, gbogbo ayé ní ń fẹ́ fẹ́re. Bí ṣe ń fẹ́ fúnra ẹ̀ náà ní ń fẹ́ fún àwọn ẹni tí wọ́n súnmọ́, náà ní ń fẹ́ fún àwọn ẹni tí wọ́n jìnnà sí. Yàtúfù nasa bil-layli. Nínú àwọn ohun tọ́lọ́wọ́n ọba ṣe fún Sayyidina Umar, bó bá dòru, Sayyidina Umar ajáde ńlé, ọ̀gá ìlú, pírẹsidẹ̀ntì ìlú, a máa gbàrin àwọn èèyàn, a máa gba ojú lé kiri, lìyára wàyásímà ahwal al-muslimin, láti lè rí àti láti lè gbọ́ báwo ni ìṣesí àwọn èèyàn, kí ni ń ṣe àwọn èèyàn, kí ni wọ́n ń ṣe. Hatta yagithal malhuf, látara mímọ́ kárí àdúgbò, mímọ́ wo kí ni ń ṣẹlẹ̀, talara ni, ta ló ní dìrànlọ́wọ́, wàyóhùn til muhtaj, láti lè mọ talẹ́ni tó ní bùkátà, tó nídìí ìrànlọ́wọ́, ta ní láti ràn lọ́wọ́. Níbi mímọ́ lọ, mímọ́ bọ̀, mímọ́ gbalé kan sílé kan, yóò mọ talẹ́ni tí wọ́n bò sí tó nídìí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ wa. Sayyidina Umar radiyallahu anhu yatamayyazu bis-salabati was-sarama, ẹ̀yàn líle ni, ẹni tí kìí sì fi nǹkan bọnú nǹkan ni, bí nǹkan bá ṣe jẹ́ ni ó sọ fún ọ. Wàṣàjá àti nínú àwọn ròyìn tí ń bẹ lára ẹ̀ náà ni wípé akínni, wàlìjúrí àti kánáyà àti ṣáájú nǹkan ń bẹ fún, wàlìjídì fil òmúrì, ká sì gbìyànjú wípé a fẹ́ lo ara sídìí nǹkan ń bẹ fún bàbá wa Sayyidina Umar. Nínú àwọn ohun tí ń bẹ lára Sayyidina Umaru náà ni wípé yatamata'u bi akhlaqin aliyatin. Sayyidina Umar ó ní ìwà, ìwà ń bẹ lọ́dọ̀ rẹ̀. Gbogbo ẹ̀yin khalifa ayé, ẹ lọ níwà. Sayyidina Umaru khalifa tiẹ̀, yatamata bi akhlaqin aliyatin wa rafi'atin, ìwà ń bẹ lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run fi ìwà kẹ́.
Fàkánà àfífà náfúsì, kì í ṣe olójú kòkòrò. Ìhun tọ́lọ́wọ́n ọba ṣe fún ó tó. Wàkánà tí la tuhadithuhu nafsuhu ala ahazi mali min baitil muslimin. Bó ṣe jẹ́ ọ̀gá, ẹ̀mí ò sọ fún wípé ìwọ lọ̀gá. Ìwọ̀n bá dáwọ́lé ó dáwọ́lé ni, ìwọ̀n bá mú ó mú ni. Ẹ̀mí ò sọ fún wípé ohun tó o bá nídìí nínú owó àwọn mùsùlùmí kọwọ́ bọ̀ máa ná, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Illa idha adhinu lahu mahama kana qadruhu da'ila. Ohun àwọn mùsùlùmí bá pinnu wípé èyí tó jẹ́ tiẹ̀ ní òun ni ó gbà, bó ṣe lè wù kó kéré tó, kò ní ìgbà kó máa sọ pé èmi náà tí mo jọ̀gá. Kánà Sayyidina Umar, nínú ohun tọ́lọ̀wọ́n ọba fi ké bàbá wa Sayyidina Umar, annahu shadidu zuhud. Bó ṣe jẹ́ ọ̀gá tó, ó ráyé sá, kò wáyé mọ́yà. Alikiyama nílé, bal tuthiruna alhayata dúníyà. Àwa khalifa ò ní, àwa khalifa ò ní ayé là ń lé, mọ́tò bọ̀kìnìbọ̀kìnì là ń lé, àlálìkìyàmà. Wálé akhiratu khairun laka minal ula. Alikiyama ó pé wa jayé lọ, alikiyama orí ń bẹ́ẹ̀ jayé lọ. Sayyidina Umar kò lé ayé, ó ráyé sá, alikiyama nílé. Kọ́dà níbi tí ọ̀rọ̀ rẹ̀ lè dé, aṣífakọ̀ sọ̀hábàtà alayhi min khushunati aishihi. Àwọn sọ̀hábà wọ́n ń ṣàánú ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ṣe wọ́n láàánú níbi ìgbà nígbà tí ilẹ̀ fún mọ́, ìṣẹ̀mí rẹ̀ lé. Wàtàwásọ́tò ladayhi bibnatihi Hafsatu kay yaruquhu min aishihi. Kọ́dà wọ́n gba àtàrà ọmọ ẹ̀ tí ń jẹ́ ìyàwó ànábì níbi wípé àá bàbá yìí kí ló dé, òun lọ̀gá àwọn mùsùlùmí, kò ráyè jẹ, kò gbádùn. Fala zala yudhakiruha amirul mu'minin bi aishi sallallahu alayhi wa sallam hatta bukaha. Nígbà tó ọmọ bá bàbá rẹ̀ sọ̀rọ̀, Khalifa Umar tí ó fi sọ fún wípé ọmọ ọ̀gá ni ẹ máa lu owó, ọ̀gá ni mí ká máa lo owó, ó rán létí bánabi ṣe ṣẹ̀mí, ó rán létí wípé ànábì ò lo ayé, àlìkìyàmù lànábì ń lé. Ní títorí bẹ́ẹ̀, gbogbo àwa tá a jẹ khalifa lónìí, àlìkìyàmù ní ká lé o, àlìkìyàmù ní ká lé o. Ọlọ́run já rí àlìkìyàmà, mẹ́jà pàdánù ayé náà. Ṣùgbọ́n wal akhiratu khairun wa abqa, àlìkìyàmà òun ló lóore jù, òun ló sì máa bẹ̀ títí. Àtúnpadà ń bọ̀ lórí ọ̀rọ̀ Sayyidina Umar insha Allahu ta'ala lẹ́yìn ìṣẹ́jú 2.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bàbá wa Sayyidina Umar, nínú àwọn ohun tọ́lọ́wọ́n ọba ṣe fún lẹ́bùn níwà náà ni wípé tàkíyà, ẹni tó bẹ̀rù Ọlọ́run ọba ni, káṣí ẹni tó páyà Ọlọ́run ọba ni, bàkà ẹni tí ń sunkún sọ́wọ́n Ọlọ́run ọba ni léyìí tó pọ̀.
Kathira ma sami'a an-nasu nasijahu fi salatihi wa hum fi akhiri sufufi. Báwọn èèyàn bá ń bẹnu sáfù, kọ́dà àwọn ẹni tí ń bẹ lẹ́yìn ní sáfù gbẹ̀yìn, ọ̀pọ̀ ọ̀gbà náà ni wọ́n máa ń gbọ́ bí Umaru ṣe máa ń sunkún nígbà tí bá ń kírun fún wa. Ẹ̀mí rẹ̀ rọ̀, kèé pẹ́ sunkún. Ọ̀pọ̀ nǹkan náà ni ìmọ̀ ronú kàn. Sayyidina Umar, ó wánú ẹ̀gbà wá tí Zaidu ọmọ Wahabu gbà wá látọ̀dọ̀ Ibn Mas'ud. Ibn Mas'ud òun náà ń bẹ nínú àwọn sọ̀hábà. Ibn Mas'ud ń sọ náà wípé kánà Umaru àti kọ́nà Sayyidina Umaru, òun ló fi bẹ̀rù Ọlọ́run ọba jù nínú gbogbo àwa sọ̀hábà. Wa àkìrá àná li kitabillah, pé kẹ́yìn ó dún ní mọ́ Kùránì kíkà, pé kí èèyàn ó mọ Kùránì kà, pé kí ohun èèyàn ó dùn níbi Kùránì kíkà, pé kí èèyàn ó há Kùránì sórí kó sì máa tọ̀ ọ́. Umaru ó ṣàgbà wa o, Umaru jù wá lọ o níbi gbogbo yìí. Sayyidina Umaru ó ní òòka kan lọ́wọ́, ohun tó kọ sórí òòka ni, ohun tí wọ́n yà sórí òòka ni náà ni kàfá bil mauti wa idha ya Umaru, ikú ó tó ní wàásí ìrẹ Umaru. Ṣé bẹ́ẹ̀ bá kọ̀ yìí nìsọ́wọ́ kò ní mẹsẹ̀ gbé? Bẹ́ẹ̀ bá ń wo òkà ọwọ́ ní gbogbo ìgbà tí wọ́n á rí wípé ikú tó fún ẹ ní wàásí o, ikú tó fún ẹ wàásí o, tí ń wo inú òkà ọwọ́ ní gbogbo àkókò, ní gbogbo wákàtí, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo àsìkò, ṣé kò ní mọ kílẹ̀ tọ́ Ọlọ́run? Ẹ wo àwọn ẹni tí wọ́n bá ànábì ṣèlú, tí wọ́n bá ànábì ló gbà. Kánà Sayyidina Umar, nínú àwọn ìwà èyí tọ́lọ́wọ́n ọba bu bàbá wa yìí Sayyidina Umar, ìtàn ń sọ fún wa, tíra ń sọ fún wa wípé jawadan sẹ̀kíyà, bàbá wa Sayyidina Umaru náwó náwó ni, ẹni tó ya ọwọ́ ni kìí ṣahun. Wàkọ́dí adíhábà máa lùhù fi sọ̀dàkọ́tì wà nàfàkọ́t. Kò ronú ogún tọ́mọ fẹ́ jẹ, kò ronú mọ́tò tó fẹ́ lò, ẹṣin tó fẹ́ lò, ilé tó fẹ́ gbé. Gbogbo owó ẹ̀ ló fi ṣe sàrà tán, gbogbo owó ẹ̀ ló ná sójú ọ̀nà títọ́ Ọlọ́hun. Jàwádà náwó náwó ni kìí sahun. Ìyẹn àkàlífà ayé ẹmọ́ yahun ẹjọ́ Sayyidina Umaru. Faqad qala khilal ayyami hijratihi li Ayyash ibn Abi Rabi'a. Ó sọ fún Ayyash ọmọ Abi Rabi'a ní àsìkò tí ó kúrò ní Madina, ní Maka tí ń lọ sílùú Madina. Ó sọ fún pé innaka la ta'lamu anni lamin akthari Quraishi mala. Ìrẹ Ayyash ọmọ Abi Rabi'a, ó mọ̀ mí dájú. A ní ó mọ̀ pé èmi Umaru mo ní owó. Nínú àwọn ẹni tí owó wọn pọ̀ nínú Kùrẹ́ṣì, inú wọn ni mò ń bẹ. Fàlákà nisfu mali, Mo ń lọ sí Madina o, ihun tí mo ní ní dúkìá mo pín méjì, fọwọ́ mú kan. Wa anfaqa fi gazwat Tabuk qarabata 12 kilogram mina zahabi. Ìtàn sọ fún wa wípé nígbà ogun Tabuk dé, ohun tó jáde látẹ̀rí ọwọ́ Sayyidina Umaru tó ná sí ogun náà, wọ́n ní ń lọ bíi 12 kilogram ní owó góòlù. Tàbá sì sọ wípé 12 kilogram owó góòlù lásìkò wọn yàtọ̀ sásìkò wa yìí, dẹ̀mílíọ̀n ni. Ní ohun tí ń tọ́ka wípé Sayyidina Umar náwó lọ́wọ́ ni, kìí ṣe ahun. Nínú àwọn ìròyìn tá a fi ro tí wọ́n fi ròyìn bàbá yìí níbi ká darí ìlú, ká ṣe pòlítíkì, ká sì rí àṣeyọrí níbi pòlítíkì wa, ká jẹ́ aṣíwájú, kárí ọ̀nà àbáyọ níbi àwọn ẹni tá à ń darí. Ìtàn sọ fún wa wípé Sayyidina Umar ó jẹ́ ọ̀kan nínú àwọn sọ̀hábà tó jẹ́ wípé a dá wọn mọ̀ níbi dídarí ìlú. Wọ́n gbárí, wọ́n ní làákàyè báwo la ṣe ń tò ìlú. Lásìkò tó gba oyè, orí ìlú darí. Àwọn ìròyìn púpọ̀ ní ìtànkọ́lẹ̀ fún bàbá wa Sayyidina Umar, aṣíwájú wa Khalifa Nabi Sayyidina Umar. A sọ díẹ̀ mẹ́. Àkọ́kọ́, al-adala. Sayyidina Umar ò ṣe ẹlẹ́yàmẹ̀yà, ó ṣe déédéé láàrin àwọn mùsùlùmí. Sayyidina Umar ò sọ wípé lágbájá ló dìbò fún wa nígbà tá a fẹ́ joyè, lágbájá ní ń bẹ pẹ̀lú wa nígbà tá a fẹ́ jẹ ìmáàmù. Kò ṣe ẹlẹ́yàmẹ̀yà, kò fìyàtọ̀ sáàrin mùsùlùmí àtẹni tí kìí ṣe mùsùlùmí níhun tó jẹ́ ẹ̀tọ́ tìlú tí wọ́n gbọ́dọ̀ fún ìlú. Ó ṣe ojúṣe, ó ṣe ẹ̀tọ́ fún mùsùlùmí, ó ṣe ẹ̀tọ́ fún ẹni tí kìí ṣe mùsùlùmí ní òdúnwọ̀n ohun tí kálukú ní bùkátà sí tí ń jẹ́ ẹ̀tọ́ ẹ̀ nínú ìlú. Nínú àwọn ohun tí Ìsìláàmù, inú àwọn ohun tí ìtàn kọ kalẹ̀ fún bàbá wa Sayyidina Umar tó jẹ́ orí oyè ṣe, àṣàyà akin. Bàbá wa Sayyidina Umar ó ya akin, akin ní Sayyidina Umar, tó jẹ́ wípé akin ẹ̀, gbogbo àwọn ọ̀tá ẹ̀sìn kò gbà wọ́n láyè, gbogbo àwọn ọ̀tá Islam lásìkò ẹ̀ ó gbógun tì wọ́n wípé Ìsìláàmù ni ó jọba. Kò pé nítorí ká lè róye ṣe lakum dinukum waliya din, kò wí bẹ́ẹ̀. Ó gbìyànjú báwo ni ó ṣe fún ẹ̀sìn ká, ó ya akin. Báyìí náà ni harison ala tashji'il jayshi ala al-qital. Sayyidina Umar bó ṣe jẹ́ akin, bó ṣe fi akin ẹ̀ràn nínú ọ̀pọ̀ àwọn ogun táwọn mùsùlùmí lọ, ìbáà ṣe lójú ayé ànábì, ìbáà ṣe nígbà tó gba oyè tán, báyìí náà ni ó gbìyànjú báwo ni ó ṣe jẹ́ kí àwọn ọmọ ogun ó yakin.
Ó sọ ojo di akin lásìkò ẹ̀. Ó sì wá gbìyànjú báwo ni wọ́n ó ṣe dúró ṣinṣin níwájú ọ̀tá, báwo ni wọn ò ṣe ní ya ojo. Nígbà táṣíwájú ò bá ti ya ojo, ó di wípé káwọn ọmọ ẹ̀yìn ẹ̀ káwọn náà má ya ojo. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ohun tí ìtàn kọ kalẹ̀ nípa ìròyìn Sayyidina Umar tó fi róyè ṣe náà ni alihikma, ọgbọ́n, òye. Òye tí Sayyidina Umaru kò sọ́dọ̀dẹ̀, kò sọ́ di mùnáfìkì, kò sì wá sọ di ẹni tí yóò rí òótọ́ tí ò ní sọ. Bó ṣe jẹ́ ọlọ́gbọ́n yìí, ó lo ọgbọ́n náà níbi wípé mutasamiha, káyáfí èèyàn. Sayyidina Umar kì í gbẹ̀san. Bẹ́yẹn bá ṣẹ̀ tó bá sọ wípé òun padà sẹ́yìn, a sọ wípé ìnà òde tó ń dínà, bẹ́ẹ̀ bá padà, àwa náà padà, bẹ́ẹ̀ bá dá pẹ̀lú wa, àwa náà dá pẹ̀lú yín. Wa qa'idan hakima, aṣíwájú kan ni tó gbọ́n, kò yọ̀dẹ̀. Wa kana yata'amalu ma'a an-nasi bil hikmati was-sabri wat-tasamuh. Gbogbo àwọn ẹni tí ń bá lò, òye, ọgbọ́n, làákàyè náà ní fi ń bá kálukú lò. Was-sabr, a ṣe sùúrù láyé ibi tó ti yẹ kó ṣe sùúrù, a lè níbi tó ti yẹ kó lè. Wàtàsámọ̀, a sì máa yá fi èèyàn, kì í dìyàn mọ́nú. Ẹjá lọ́jọ́ Sayyidina Umar. Wa qad kana yastashiru al-akharina qabla ittikhadhi ayyi qarar. Nínú ohun tá a tún gbẹ́dọ̀ mú nínú ìgbésí ayé Sayyidina Umar náà ni wípé Sayyidina Umar, bó ṣe ya akin tó, bọ́lọ̀hún ṣe fún lọ́gbọ́n tó fún ní làákàyè, kì í dá nǹkan ṣe o, kì í dá nǹkan ṣe. Gbogbo ẹ̀yin aṣíwájú tí ń dá nǹkan ṣe, ẹ̀yin khalifa tí ń dá nǹkan ṣe, ẹ̀yin ìmáàmù tí ń dá nǹkan ṣe, Sayyidina Umaru a máa gbàmọ̀ràn kó tó lè pinnu, kó tó lè mú decision lérí nǹkan kan. Usman wa, Ali wa, Tọ́líhà wa, Ibn Mas'ud wa, Ibn Umar wa, a pè àwọn sọ̀hábà, a bá wọn jíròrò gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ nígbà tó fẹ́ gbé kàlẹ́ndà hìjìrí kalẹ̀ fáwọn mùsùlùmí. Kò ní mi ní aṣáájú yín, ohun tí mo bá ṣe náà lẹ gbọ́dọ̀ ṣe, ohun tí mo bá wí lẹ gbọ́dọ̀ gbà. Ó pè wọ́n jọ, ó bá wọn dámọ̀ràn. Eléyìí mú làákàyè tiẹ̀ wá, eléyìí mú tiẹ̀ wá, eléyìí mú tiẹ̀ wá. Láàrin ohun tí wọ́n wá sọ ni òun náà wá mú ẹyọ kan jáde, gbogbo wọn wá fọwọ́ sí. Wakana yusamma wakana yas'a da'ima ila ittikhazil qararati alhakima. Bó bá fẹ́ pinnu lérí nǹkan, ẹ rí wípé ohun tó fẹ́ pinnu lé náà, ohun tó mú ọgbọ́n dání ni náà ni àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n fi ní ọgbọ́n àtòyé òun ni ohun tí Sayyidina Umaru lójú náà ni ó fi rí oyè ṣe. Àwa tí a ní à ń lo ọgbọ́n lónìí, ọgbọ́n tí mùnáfìkì là ń lò, ọgbọ́n tí ò tún nǹkan ṣe, tí ń ba nǹkan jẹ́ là ń lò. Ẹ lọ ka ìtàn Sayyidina Umaru. Tẹ́ ẹ bá fẹ́ ṣe òṣèlú tẹ́ fi rí ṣe, tẹ́ ẹ bá fẹ́ ṣèjọba tẹ́ fi rí ṣe, tẹ́ ẹ bá fẹ́ darí ìlú tẹ́ fi rí ṣe, ẹ lọ padà sí ìtàn àwọn aṣáájú wa nínú ẹ̀sìn.
Gbogbo èyí tá à ń wí yìí náà, à ń wí ká lè rí àǹfààní mú jáde bí wọ́n ṣe ṣe tó fi yìn wọ́n. Ọ̀gá ilé kéwú la jẹ́ ni, ìmáàmù ìlú la jẹ́ ni, káka ìtàn àwọn khulafawu rashidin, àwọn tí wọ́n rí oyè lò, bí wọ́n ṣe ṣe tí ayé tẹ́wọ́ gba ohun tí wọ́n gbé lẹ́yìn ànábì, tí Ìsìláàmù fi fún ká kọjá bó ṣe fún ká lásìkò ayé ànábì lọ. Lákàyè tí wọ́n lò, òun náà ní káwa náà ó lò. Àwájọ̀gá lónìí, Ìsìláàmù kò dàgbà sí, Ìsìláàmù ò fúnká. Àwọn ẹni tí wọ́n gba Ìsìláàmù wọn ò ju àwọn ẹni tí ń bẹ nínú ẹ̀ náà tẹ́lẹ̀ lọ. Kọ́dà àsìkò wa náà làwọn ẹlòmíì tó ń jáde ni wọ́n tún ń lọ ṣẹ̀sìn míì. Kí la fẹ́ fi jábọ̀? Nínú àwọn ohun tí wọ́n fi ń ròyìn Sayyidina Umar tó fi rí oyè ṣe, tó fi rí ìlú darí, tó fi di wípé dáwọ́lá ìsìlámíyà ó fẹ̀ ju bó ṣe wà lásìkò ayé ànábì lọ. Alhazimu wal-quwwa. Aṣíwájú gbọ́dọ̀ ní ìpinnu, ohun tí mo fẹ́ ṣe ní ohun tó dáa, ní ohun tó bẹ́sìn mu, ní ohun tó ṣèrànlọ́wọ́ fún Islam. Wal-quwwa, agbára sì gbọ́dọ̀ máa bẹ lọ́wọ́. Aṣíwájú ò gbọ́dọ̀ lẹ. Nínú ìròyìn tó mú Sayyidina Umaru fi rí oyè ṣe, alhazmu. Bó bá ní òun fẹ́ ṣe, yóò sì ṣe, yóò sì dúró tí ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ lórí àwọn decision tó bá mú, ìpinnu tó bá mú, kì í mú pinnu kan kó padà sẹ́yìn. Wa kana yu'iddu minal qada alladhina la yataraddaduna fi ittikhadhi al-qararat as-sa'ba. Nípa afẹ́ máa ka àwọn aṣáájú tó jẹ́ wípé wọ́n yìí lọ padà tí wọ́n bá fẹ́ mú decision kan, èyí tá a mú ní tí a sì ní fínlẹ̀, tí a sì ní wò ó, kí a sì ní wò ó, ìhun tó bá ti sọ pé òun fẹ́ ṣe, lópin ìgbà tó ti bá tọlọ́hun mu, tó ti bá ti Ìsìlámù mu, kò ní wá ojú re nìkan, òun náà ló fẹ́ ṣe. Khasatan fil azamati alharija. Pàtàkì bó bá jẹ́ wípé nínú àwọn ìṣòro ni wọ́n bá wà, ọ̀rọ̀ bá jẹ mọ́ ọ̀rọ̀ ọ̀tá, ọ̀rọ̀ bá jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ bá jẹ mọ́ ọ̀rọ̀ ìdájọ́, kì í lọ wájú kó padà sẹ́yìn o. Nínú àwọn ohun tí ìtàn kọ kalẹ̀ fún wa níbi ìròyìn Sayyidina Umar tó fi rí oyè ṣe, àsídìkú wal àmánà. Sayyidina Umar olóòótọ́, olóòótọ́ ni, kì í pa irọ́, kì í ṣaṣíwájú tí ń parọ́. Ẹ̀yin khalifa ayé, ẹ má pa irọ́ mọ́. Wal àmánà, ó ní fọkàntán. Bẹ́ẹ̀ bá fọkàn tán, bẹ́ẹ̀ bá gbé nǹkan sí lọ́wọ́, bó bá ṣàdéhùn, àmàdéhùn ṣẹ́. Gbogbo ohun tó lè jẹ́ wípé ìwà tá fi fa àwọn èèyàn wọnú ẹ̀sìn, ìwà tá fi fi Ìsìláàmù fi hàn àwọn èèyàn wípé ẹ̀sìn dáadáa ní, gbogbo ẹ̀ ni Umaru jogún lọ́dọ̀ ànábì. Umaru wá di àwòkọ́ṣe fún gbogbo ayé, kìí wá ṣe fún mùsùlùmí nìkan. Àwòkọ́ṣe ni níbi òótọ́ fáwọn mùsùlùmí, àwòkọ́ṣe ni níbi òótọ́ fáwọn tí kìí ṣe mùsùlùmí. Ó jogún ẹ̀ lọ́dọ̀ ànábì. Èyàn aṣíwájú òní, ẹ̀ka ìtàn yùdírásù lè má dí lil hadir, á ka ìtàn àná ní tìtorí àti rónílò. Ẹ̀ka ìtàn àwọn aṣíwájú wa nínú ẹ̀sìn, kẹ́yìn náà lè rí oyè ṣe. Ẹlẹ́ẹ̀kẹfà, Nínú àwọn ohun tí ìtàn kọ kalẹ̀ ní àsìkò Umar, al-islah wa tanzim. Báwa náà ṣe ń wá tó jẹ́ wípé ẹ̀sìn ó ti dàrú kí wọ́n tó sọ wá ní imam, ẹ̀sìn ó ti dàrú kó tó di pé a di khalifa, jàmọ́ ó ti dàrú kó tó di wípé adérí oyè. Bẹ́ẹ̀ náà ni nǹkan dàrú lásìkò tí Umaru dé. Nígbà tí Umaru dé, àwọn ohun tó ti bàjẹ́ òun náà túnṣe, àwọn ohun tí ò nétò òun náà fètò sí. Wa kana yu'addu min al-qadati alladhina ya'maluna bijiddi li tahsini halati al-mujtama. Pé a fẹ́ ka ìtàn àwọn aṣáájú tí wọ́n gbìyànjú àti wá àtúnṣe sí ọ̀rọ̀ àwọn èèyàn, sí ọ̀rọ̀ àwùjọ, Umaru ń bẹnu wọn. Lásìkò Umaru, ó fọmí àwọn ìgbìmọ̀ tó pọ̀, ó fọmí àwọn iléeṣẹ́ tó pọ̀, láwọn tó jẹ́ wípé látara àwọn iléeṣẹ́ yìí, báwo la ṣe fẹ́ máa ṣe ètò bí ìlú ó ṣe dáa, láti bẹ̀ nígbà wọlé. Wa kana yata'amalu ma'a an-nasi bi tariqati munazzamati munazzama wa manhajiyya. Sayyidina Umar ń lo àwọn èèyàn gba ọ̀nà tó nétò, kò lò wọ́n ní aláṣemọ̀ fún. Nínú àwọn ohun tí ìtàn kọ kalẹ̀ láwọn iṣẹ́ tí Sayyidina Umar gbé ṣe lásìkò ẹ̀, ó pọ̀, á mẹ́nubà díẹ̀ nínú ẹ̀ náà ni ká kọ́ àwọn ilé-iṣẹ́ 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 níhun tá a lè pè lásìkò wa tá a wà yìí ní mínísítà. Àwọn mínísítà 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 tí ń bẹ lásìkò tá a wà yìí, orúkọ ló yàtọ̀. Sayyidina Umaru ń bẹnu àwọn ẹni tó kọ́kọ́ gbé wéè kalẹ̀. Ó gbé mínísítà tí ó máa bójú tó ètò ọ̀rọ̀ ẹ̀sìn, èyí tó máa bójú tó ètò ẹ̀kọ́, èyí tó máa bójú tó ètò ìnáwó, èyí tó máa bójú tó ètò ìdájọ́, èyí tó máa bójú tó ètò ìṣẹ̀mí àwọn èèyàn. Kí ni ń ṣe àwọn èèyàn, kí ni wọ́n ń ṣe? Ó gbé mínísítà kalẹ̀. Bó fẹ́ bó jẹ́ pé orúkọ tí wọ́n ń pè nígbà náà yàtọ̀ sí orúkọ tá ń pè lónìí, ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ń ṣe ńgbà náà, mínísítà la lè pè é. Àwọn tí ó la kí la fẹ́ ṣe lọ́dún yìí, kí la ti ṣe, kí ló kù, ọ̀dà afẹ́ kò nílùú kan bọ́ sílùú kan, báwo la ṣe ṣe tí ọ̀nà ó rọrùn láti rìn lásìkò ẹni. Ọ̀dà nílé iṣẹ́ kọ̀ọ̀kan, kí ni wọ́n ń ṣe ń bẹ̀? A fẹ́ mọ̀ kí ni wọ́n ń ṣe ń bẹ̀. Ó gbé tó ẹ̀ kalẹ̀. Ìbáṣepọ̀ àwa nínú ilé lọ́dọ̀ àwa mùsùlùmí nínú ìlú láàrin ara wa, pòlítíkì tá a lò láàrin ara wa tá a fi ní jà tí ló fi ní dàrú, ó gbé kalẹ̀. Pòlítíkì wo la fẹ́ lò pẹ̀lú àwọn tí wọ́n ṣe mùsùlùmí? Àwọn fúrúsì ni, àwọn rúùmù ni, àwọn habasha ni, ó gbé kalẹ̀. Ọ̀dà a lè ṣe ká mọ̀ nọ́ta. Ó gbé mínísítà tí ń bójútó ètò nǹkan ogun kalẹ̀, àwọn tí ń fọmí àwọn ogun. Lásìkò Sayyidina Umar, ó yan àwọn gómìnà gómìnà gómìnà, àbáwọn ẹni tá a lè pè ní préfet sí ìlú kọ̀ọ̀kan. Ìwọ máa lọ ìlú báyìí, máa lọ darí bẹ́ẹ̀, kí ní ṣẹlẹ̀ ń bẹ̀ já mọ̀ mọ́. Lásìkò ẹ̀, àwọn òṣìṣẹ́, ó fètò sọ́rọ̀ wọn, àwọn aṣíwájú, àwọn adájọ́, àwọn tí ó máa darí ìlú, àwọn akọ́nilẹ́kọ̀ọ́, ìmáàmù mọ́sálásí, àwọn tí ó máa pèrun. Báyìí náà ni ó sì ṣa iye tí wọ́n máa gbà, ó ṣe alẹ́ṣà fún wọn nínú owó àwọn mùsùlùmí. Báyìí náà nínú iṣẹ́ tí bàbá yìí gbé ṣe, Asasa baytu mal muslimin. Ó ní àwọn mùsùlùmí wọ́n gbọ́dọ̀ ní ibi wọn mọ̀ kówó sí. Lásìkò Sayyidina Umar, ó ní ààyè, ó wá ààyè sí ibì kan tó jẹ́ pé gbogbo owó mùsùlùmí ibẹ̀ ni ó máa lọ. Láti bẹ́ẹ̀, ọ̀dà iye báyìí kó máa jẹ́ tàwọn ìmáàmù, iye báyìí kó máa jẹ́ tàwọn dàdání, iye báyìí kó máa jẹ́ tàwọn tí wọ́n ń bójú tó nǹkan báyìí, bẹ́ẹ̀ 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 ló pin. Àwọn aláìní, ẹ fún wọn ní iye báyìí báyìí náà ló ṣe lásìkò ẹ̀. Lásìkò ẹ̀, ó gbé òfin jáde fáwọn adájọ́. Eré báwo lẹ́ ti máa dájọ́ gbà tẹ́ ẹ fi ní gbèbí fáláre, tẹ́ ẹ ní gbáre fẹ́lẹ́bí. Ó la gbogbo ẹ̀ mọ́ wọn, ó la gbogbo ẹ̀ sí wọn lọ́wọ́. Lásìkò Sayyidina Umar, dòsíè kọ̀ọ̀kan, dòsíè kọ̀ọ̀kan pẹ̀lú iṣẹ́ ẹ̀tẹ́ fi mọ̀ wípé àwa mùsùlùmí anétò. Àwọn dòsíè wípé a fẹ́ pín owó fáwọn aláìní, kí ló wọlé fáwọn ọmọ ogun? Lásìkò Sayyidina Umar náà ni gbogbo ẹ̀ wáyé. Lásìkò Sayyidina Umar, owó orí, ọ̀dà àwọn eléyìí tálíkà ni wọ́n, kí wọ́n má sanwó orí mọ́. Àsìkò Sayyidina Umar náà ni. Lásìkò Sayyidina Umar, ó bójútó ètò ọ̀gbìn. Àwa àlú àfẹ́ gbìn nǹkan mọ́. Àwọn ohun tí wọ́n ń kó wá látẹ̀yìn odi, wọ́n ń fi ohun tí ó pa wá sínú ẹ̀. Sayyidina Umar ó pàtàkì nǹkan ọ̀gbìn. Báyìí náà ni ó sì tún ọ̀nà ṣe, ọ̀nà tí ó kó ní Mọ́kà lọ sí Iraq, tí ó kó ní Mọ́kà ló kó ní Madina lọ sí Habasha ní o, lọ sí Sham ní o. Ó ṣe gbogbo ẹ̀ lásìkò ẹ̀. Ó kó Kùránì jọ, ó sì yan àwọn ẹni tó fẹ́ máa lọ kọ́ àwọn èèyàn ní Kùránì ní gbogbo àyè, ní gbogbo àyè, ní gbogbo àyè. Lásìkò ẹ̀ náà ló gbé kàlẹ́ndà hijiri kalẹ̀ fún àwa mùsùlùmí tí a ń tẹ̀lé lónìí. Àwọn ohun tí Sayyidina Umaru ṣe ó pọ̀. A sọ díẹ̀ fún wa nípa ẹ̀ kó lè jẹ́ àwòkọ́ṣe fún wa, gbogbo àwa tá a jẹ́ aṣíwájú àwa mùsùlùmí lónìí. Ẹ wo báwọn aṣíwájú wa nínú Islam, àwọn asálàfù sọ̀lẹ̀hón, báwo ni wọ́n ṣe lo ayé, báwo ni wọ́n ṣe lo ìlú, báwo ni wọ́n ṣe ṣe ìjọba, káwa náà bá lè mú ẹ̀kọ́ láti bẹ̀. Ọlọ́run bá foríjì gbogbo àwọn sọ̀hábà, àwọn khulafawu rọ̀ṣídìn, àwọn tí wọ́n jẹ́ àwòkọ́ṣe rere fún àwa mùsùlùmí lónìí, tó jẹ́ pé bá a bá tẹ̀lé ihun tí wọ́n là kalẹ̀ fún wa, Ìsìláàmù ó fúká, Ìsìláàmù ó gbáyè. Ọlọ́run bá wa ṣe ìkẹ́ ìgẹ̀ fún gbogbo wọn àti gbogbo àwọn tí wọ́n fẹsẹ̀ lé orí pa ìlànà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àwa náà, Ọlọ́run já rí ìjọba wa ṣe o. Ọlọ́run jẹ́ Ìsìláàmù ó fúká ní àsìkò wa o. Ọlọ́run jẹ́ kí a rí nǹkan fi jábọ̀ níwájú Ọlọ́run. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam kathira. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhanaka rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.